Kòkó bí wọ́n bá gbin ọkà o, o kò ní kan àgbàdo. Òjijì àná ń dúró dè wá, òjijì àná. Ohun tá a bá ṣe ṣálá ó gbẹ̀san. Iṣẹ́ ọwọ́ wa ṣálá ó gbà ó. Òjijì àná, òjijì àná, òjijì àná. Òjijì àná, òjijì àná, òjijì àná. Òjijì àná dúró.
Ah, bàbá Jáńdíyọ̀.
Máa.
Ṣé ìwà jẹ́ ọmọ kékeré?
Ah, n ò dàgbà má làbẹ́ o.
I just want to beg you. Please give me chance to prove myself like a mother to you.
Sọ̀rọ̀ pé wọn ò kàwé ni.
Èmi náà ní pé kàwé tí ẹ̀ máa tẹ̀sí lọ sí máa báyìí wọ́n ní pé kàwé bóyá kí ni mo kọ́ bí láì.
Why you even be like this? I don't like you being. You're not my mother.
Kí ló ń ṣe bí? Kí ló ṣe ẹ́? Ah, ó dẹ̀ dáyà já mi. Kí ló dé? Kí ló fẹ́?
Rárá, èmi kàn ní kí n wá, mo ní kí n wá béèrè pé bóyá sí àmọ́ wálé ní òní ni, bóyá wọ́n sì re ìrìn àjò ni, torí kí n lè ti gbogbo ilẹ̀kùn, kí n dẹ̀ lè sí ajálẹ̀, orílẹ̀ tí ń ṣú.
Ó dà pé ilẹ̀ ti yí. Ṣé ilẹ̀ tiẹ̀ ó ti sú báyìí? Ẹ́ bójú ọjọ́ ṣe rí, ilẹ̀ ti ṣú débi pé kò tilẹ̀kùn, ó dà pé ó ti mú igbó.
Ẹ má bínú.
Yọ kó rẹ kúrò ń bí fún mi jọ.
Yes, ma.
Olórí burúkú ni bàbá yìí. Àbí ọ̀gbọ́n ilé gbọ́ nǹkan tí mo sọ? Kò lè gbọ́, tó bá wọlé màá mọ̀. Agbọ́láńlé kan fún. Agbọ́láńlé kan fọ́. Madam to madam. Yes. Madam Comfort Abọ́láńlé Akọ́láwọlé. Ó ń dá yín lóhùn. Hey! Inú ilé wọn á gbà.
Fúnmilọ́lá. Anyway, ìwé ẹ̀ mo kó wá fún ẹ o. O kàwé tán, kọ drop ẹ̀ sísàlẹ̀. School Adélọ́lá ń sìn. Wàá sáré gbé báàgì òní rántí kù. Ẹ́ ẹ ló ń wẹ̀ lá. Fún mi. Fún mi. What? What sort of rubbish is this? So Fúnmi ò súnú lé yìí. So this girl is taking me for a fool. At her age, how old is she? She want to take after her mother. Á bẹ̀ mí náà bẹ̀. My dear tí ò sí around ló fa gbogbo eléyìí because every night ó máa ń check ẹ̀. Reason tó fi lè play a prank yọ mí ni. At her age. It's okay.
She thinks she's smart. I will show her that I'm smarter. Ọmọ 13 years, 13 years of age. Ó ti lọ́gbọ́n burúkú nú bẹ́ẹ̀ yẹn. Bẹ́ẹ̀ mi náà bẹ́ẹ̀. She put me here.
Take off, my friend. Enjoy the party.
Yes. Where are you coming from? Where are you coming from? At your age. I come and through with you. You don't have cause to do that rubbish again. By the time I'm through with you, you have no cause to do that again.
Baby, Shola, somebody help me! Mommy!
Nobody will rescue you today. You see. There is Shola has gone to school.
Somebody help me!
And thank God your stepmother is not around.
Daddy, please! Daddy, please! Daddy,
See, you want to fight me? Eh? You want to fight me? Fight me now. Fight me.
Ẹ̀hẹ́n. Ṣé èmi ni mò ń bá yín sọ̀rọ̀ tí gbogbo yín dúró lé mi lórí báyìí? Ṣé fẹ́ kí n máa nọrùn kí n tó bá yín sọ̀rọ̀ ni? Ó yá, on your knees. Ilé jọ.
Ma.
Etí ń dùn ẹ́, ẹ kúnlẹ̀.
Wọ́n ní ẹ kúnlẹ̀.
Kí ló jẹ́? Kí lẹ já mú? Nonsense. Go down on your knees now. Ẹ̀yin oníbàjẹ́ yìí, ẹ̀yin méjèèjì, ẹ ti bàjẹ́ jù. Actually, ẹ ti rà, ẹ ti ṣìdí. Láti ìgbà tí mo ti dénú ilé yìí, mi rí kẹ́ ẹ ṣe kankan nínú ilé yìí ju kẹ́ ẹ fọbọ́ lásán lọ. Obìnrin dẹ̀ ní gbogbo ìwé tẹ́ kà yìí, kí lẹ máa hẹ́ǹdì sí? Kitchen. Mi ò dẹ̀ tiẹ̀ rí nǹkan tẹ́ fi yàtọ̀ sí ọmọ ọ̀dọ̀ rárá. Ṣé rí ìjọba ti tèmi nínú ilé yìí, ó yàtọ̀ pátápátá. Regime tèmi náà ń pè ní Abọ́láńlé Comfort Oníkùmọ̀ Ẹkùn. Yes. Láti sìn yín lọ, gbogbo inú ilé yìí, ẹ̀yin lẹ máa máa gbá, ẹ̀yin lẹ máa máa fọ abọ́, ẹ̀yin lẹ máa máa gbá ilẹ̀, ẹ̀yin lẹ máa máa fọ toilet. Ẹ máa gbá gbogbo inú ilé, tackling kitchen o, every garden place in this area. Ẹ máa fọ aṣọ daddy yín. Ṣé o wá rí ìwọ tó ṣe ààyè gan? Ìwọ ni wàá máa fọ undies mi. Tí ò bá dẹ̀ mọ̀, ha, ó mọ̀ mí, ó mọ nǹkan tí màá ṣe fún ẹ.
Kí lèmi ò wá máa ṣe nínú ilé?
Bẹ́ẹ̀ni ẹ sọ̀rọ̀, ṣé mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni? Mo ń kọ́ wọn ní nà á. Ṣé mọ̀mọ́ ọ̀dọ̀ ni wọ́n? Tó bá ṣe tó ò ní kúrò ní. Ṣé tó bá lọ tán, èmi ní kí n máa túnú lè ṣe fún wọn? Ṣé èmi ní kí n máa fọ tọ́lẹ̀tì, èmi ní kí n máa ṣiṣẹ́ ọmọ ọ̀dọ̀? Ah, èmi ò sí fún yẹn o. Èmi wá jayé tèmi.
Mi ò dẹ̀ fẹ́ kí anybody jẹ ayé mi máyé.
Àsìkò wo wá ni wọ́n mọ ráyè kàwé wọn? Nígbà mọ̀mọ́ wọn ń bẹ láyé, wọ́n fẹ́ kí wọ́n mọ̀ fìwé wọn sí é o.
Ìyẹn ìyá wọn. Àwọn ọmọ tó bá mọ iṣẹ́ wọn níṣẹ́, wọ́n á ní time for everything. Tó bá jẹ́ òru, wọ́n á gbé wọn, wọ́n á kà lóru. But kọ́ má ṣe iṣẹ́ tèmi nínú ilé yìí, ìyẹn ló lè fa problem. And I know you won't dare eat. And you, ajágbé àbí ajágbéjò, àbájá ń ṣe what wọ́n pè é tí.
Ṣé mi?
Táwa ni mo tún bá wí.
Irọ́. Ó yà mí lẹ́nu ni nígbà ó yẹ pé nígbà tẹ́sí máa ń wá nú ọgbà yìí, bàbá Ajágbéyọ̀ ni ẹ̀ mọ́ ń dákọ. Bẹ́ẹ̀ sì wá fi bàbá tó wà wájú Ajágbéyọ̀ sí i ló yà mí lẹ́nu ni mo sì ń wò pé àbí ṣé kìí ṣe Ajágbéyọ̀ tọ̀dọ̀ mi ni ẹ fẹ́ dákọ ni.
Mo rò pórí ẹ̀ ò pé. Àbó ó dà kó tí mo gbó. Òun sùn. Ṣé ó mọyì ọmọ tó bí ni? Bàbá ẹgbẹ́, bàbá ẹgbẹ́. Ṣé bàbá ẹgbẹ́ ò mọyì ọmọ tó bí ni? Ṣé èmi wá wà nú ọ? Èmi wà ní àwọn ọmọ ẹ?
Ẹ má bínú.
In fact, ó yá dọ̀bálẹ̀ síbẹ̀ yẹn. I said go down on your chest.
Mo ti wà lórí ìkúnlẹ̀ tẹ́lẹ̀ náà ni àbí?
Dọ̀bálẹ̀.
Ah, ẹ má bínú.
Nonsense.
Yes, ma.
And you, mi ò gbọ́dọ̀ rí ẹ ní ẹnu gate yẹn kó máa lọ bá Ajágbéyọ̀ tó jó òṣì orí burúkú tẹ máa jọ ń ṣe. Then ṣé wàá rí Ajágbéyọ̀, tí anybody bá ti wá mi wá sínú ilé yìí, kó sọ fún ẹnìyẹn kó tó di pé o attend sẹ́niyẹn rárá, kó wá bá mi lókè, kó sọ nǹkan tẹ́niyẹn bá wá. Tí bá fẹ́ rẹ́ nìyẹn, màá rí. Tí mi ò bá fẹ́ rí, màá sọ fún ẹ pé kó sọ fún pé mi ò lè rí.
Yes, ma.
Then tí mo bá ń sùn lọ́wọ́, má ever disturb me for anybody.
Yes, ma.
Ẹni tó bá lè dúró, kó dúró. Ẹni tó bá lè dúró, kó find way rẹ̀.
Yes, ma.
Ṣé gbogbo yín ti gbọ́?
Yes, ma.
Yes, ma.
Bí mo ṣe sọ fún yín, ẹni tó bá mess up pẹ̀lú mi, I will mess you up.
Ṣùgbọ́n a kò mọ èyí tí inú rùn. Ọ̀pọ̀ ènìyàn ló yan
Ò gbọ́n rárá. Ah. Mi ì bá bàbá ẹ̀ wí o, ẹ́ kó lè dáa fún ẹ náà ni. Ṣé wo gbèsè síbi jáde dá mi lóhùn. Ah. Ga o. Gbèsè dúró jáde kó jẹ́ ṣe nǹkan tí mo ní ṣe àṣìkọ́ àṣì ni. Ó kúkú ní gbọ́ràn. Ẹ́. Gbẹ́gbẹ́gbẹ́ gbẹ́sẹ̀ dúró jáde. Òkè ìyá ọmọ bí màá ṣe bá bàbá ẹ̀ sọ̀rọ̀. Gbẹ́gbẹ́gbẹ́ wọ́n wá jáde. Èmi fúnra mi kò ń jómi lọ́wọ́ dáadáa dá mi lóhùn jáde. Má kì í bọ̀ ẹ́ lẹ́nu o.
Sorry, ma.
Lọ́mọ ẹ̀ ń ṣẹ́ ẹ́ bá ń sọ fún ẹ ò ní gbọ́. Ah, ògùn pàápàá. Ẹ́ ṣé o mọ̀ pé o kéré sí nǹkan tó ń ṣe yẹn ni? At what age? Eh? 13 years and you are going to party. Ah. Ṣé o mọ̀ pé irú ibẹ̀ yẹn sì o mọ̀ pé oríṣiríṣi nǹkan ló lè ṣẹlẹ̀ níbi tó lọ yẹn? Nígbà tó ti mọ̀ pé ò dágbére ńlé. Ṣé o ti gbàgbé bẹ́ẹ̀ ni?
Mo ti said she was very true. My friend brother tried to take advantage of me. I slapped him.
Eh? You slap him. You won't slap me? You slap him. Nǹkan tí mò ń sọ kọ́ nìyẹn. Gbọ́wọ́ fún mi jàre.
I'm sorry. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ daddy.
I will. I will do that. Don't do that again o.
Yes, ma. I won't ever do that again. I promise.
You promise, abi?
Yes, ma.
That's my girl. It's okay.
Ẹ ṣé, mommy. Thank you, ma.
That's my girl. Just sit down, sit down.
Ó tiẹ̀ kí mi.
Ṣe bí exercise ni. Kí ni mo ní láti kí ẹ fún yẹn? Pẹ̀lẹ́, kú iṣẹ́.
Ẹ ṣé. Ìyá, mo máa fẹ́ sọ ọkàn fún ẹ. Ṣé kó wọn ya tí ọmọ rẹ̀? Ó ní one diamond chain kan tó lè fine. Fine gan. Ní àgbẹ̀ láìpẹ́, wọ́n á fẹ́ kó rà fún.
Alright, now, èló?
600.
As in 600 naira?
As in ₦600,000. Ọkọ ẹ̀ ló dẹ̀ rà fún. Ó dẹ̀ mọ̀ kó máa fojú bí.
Get out, jọ! So torí wọ́n fi ojú big man wò mí, màá wá kó ₦600,000. Owó téèyàn kan máa fi kọ́ odidi ilé, màá kó lórí diamond chain. Ah, look at woman, I work hard for my money. I don't spend anyhow. And even gan ìyàwó mi, bó ṣe lóun láì gold tó yẹn, when she was alive, kò ra ju gold ₦80,000 lọ rí.
Láyéláyé ẹ, má ẹ bá fi mí compare ìyàwó ẹ mọ́. Òkú níyàwó ẹ náà, alàyè lèmi. Ṣé wọ́n máa ń fi òkú àti alàyè compare ara wọn ni? Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú wò, tíyàwó ẹ̀ bá mọ owó ná. That was a problem. Èmi mọ owó ná tèmi. Then, how old níyàwó ẹ̀ nígbà tíyàwó ẹ̀ fi kú? She was just 41 and I am 43. Look at me. You like what you see? And if at 43, I can still look like this, it means pé money, owó ló keep me bí mo ṣe wà yìí. Kì í ṣe fine boy. Kí dẹ̀ lówó wà fún? Níná ni mẹ́n. So, máa gba owó yẹn lọ́wọ́ ẹ̀, kò sí nǹkan tó lè ṣe.
I see. Okay, èmi ò lówó.
Ó ní kí ni? Má yẹ bá mi sọ ní yẹn mọ́ láyé láyé ẹ. Ó ní kí ni? Wá tó bá try nonsense pẹ̀lú ìyẹn pẹ̀lú ìyàwó ẹ̀. Má yẹ bá try yẹn pẹ̀lú mi. Má gba owó yẹn, má gba neat.
Ẹ kí ni kan tó wọ́n bá mi sá ń sìn?
Èmi tí ò gbé nǹkan tí mò ń bá ṣe náà. Ẹ
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni mo sọ fún ẹ pé mi ò gbé ni mo ṣe introduce ẹ sí, but nsìn àdàbà tèmi gan ti mú mo ti tún ara mú.
ìpè mélòó? Ṣó mọ nǹkan tó ń forí kó ni?
Ah, ibo lẹ wà? Ṣé bẹ́ẹ̀ sọ fún mi pé ẹ ti fẹ́ débí ni? Ah, ó yẹ kẹ́ ẹ ti débí láti ìgbà tẹ́ ẹ ti pè mí yẹn náà. Ok, èmi náà ń bọ̀, màá pàdé yín junction, ẹ jẹ́ ká jọ pàdé.
Àjàngbìyà.
Sà.
Ṣé o fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀? O fẹ́ mọ ẹni tó pa ìyàwó?
Ẹ̀hẹ́n, mo fẹ́ mọ̀.
Ìwọ gan-an ló pa ìyàwó.
Ah!
Bẹ́ẹ̀ni.